Ẹ káàárọ̀ gbogbo ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ lóye Olúwa. Àwa náà rí níwòyí àná nígbà tá à ń dágbére pé tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, á tún ríra wa ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó jẹ́ kí ó ṣeé ṣe fún wa, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe ara ìwé ara wa, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun lèmi àti yín rí gbà ní èní gẹ́gẹ́ bí ìfẹ́ tó fẹ́ wa, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ fún ayé wa ní pé ká ṣe kíni, kí á wà láyé wà láàyè lálàáfíà ara. Èní tún ní Ọjọ́bọ̀, èní ní Ọjọ́bọ̀ nínú ọdún, Ọjọ́bọ̀ ní èdè Yorùbá tí àwọn Lárúbáwá ń pè ní ọjọ́ Àlárúbá. Lárúbáwá tí a pè ní Arabic, àwọn ni wọ́n pè ní ọjọ́ Àlárúbá. Alo, ọjọ́ Àlàmísì, ẹ má bínú, ọjọ́ Àlárúbá ní àná, Wednesday, Wednesday ní Àlárúbá. Èní ní ọjọ́ Àlàmísì, ọ̀la ní ọjọ́ Jímọ̀. Èní ní ọjọ́ Àlárúbá èyí tí a sọ, ọjọ́ Àlàmísì èyí tí a sọ, èní di ọjọ́ Àlàmísì tí a pè ní Ọjọ́bọ̀. Lórí ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà láti iléeṣẹ́ móhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a wà báyìí ní abẹ́ ètò Ọ̀run Ṣí. Kí ni àkọlé ti tèní èyí tí a máa máa sọ̀rọ̀ nípa rẹ̀? Àkọlé tèní ó ń sọ báyìí fún wa wípé ní ìgbà tí àdánwò bá bẹ̀rẹ̀ sí kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, bí àdánwò bá kànlẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí kànlẹ̀kùn gbọ̀n gbọ̀n gbọ̀n, a jẹ́ pé ó ṣe kí ni, ó ti súnmọ́ wa tán ló ṣe ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n. Ó ní àkọlé ti tèní. Èní tún ní ọjọ́ Àlàmísì, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2028, ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2028. A máa rí àkọ́sórí wa kà nínú Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8 ni a ti máa rí Bíbélì àkọ́sórí tèní kà, tí a sì máa rí Bíbélì tèní náà kà nínú Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Bákan náà, òun náà ni a ti máa rí ẹsẹ̀ 8 títí dé 10, òun ní Bíbélì kà wá. Àmọ́ àkọ́sórí òun ni a kọ́kọ́ lọ ná, èyí tí òun kà báyìí wípé ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí kìnnìún tí ń ké ramúramù, òun ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pa jẹ kiri. Ó ń wá ẹni tí yóò pa jẹ kiri. Èyí ni èṣù ọ̀tá wa, èyí tí wọ́n sọ pé ó ń kànlẹ̀kùn gbọ̀ngàn nípasẹ̀ kíni? Nípasẹ̀ àdánwò èyí tí ó ń gbé súnmọ́ wa lójoojúmọ́. Kí ni àdánwò tẹ́yin náà ń dojúkọ tí ẹ fẹ́ kí ó borí yín? A máa yànnàná rẹ̀ lénìí. Èyí tí a kọ pẹ̀lú ọ̀rọ̀ ìwàásù èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a máa yànnàná báyìí. Ní Bíbélì ká wa ti tèní, òun náà là ń lọ báyìí. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8 títí dé 10, èyí tí ó ń kà báyìí náà wípé ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí kìnnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pa jẹ kiri. Ẹsẹ̀ 9, ẹni tí kí ẹ̀yin kí ó kọjú ìjà sí pẹ̀lú dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Ẹni tí ẹ̀yin kí ó kọjú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé ń jẹ. Ìkẹwàá, Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù. Nígbà tí ẹ̀yin bá ti ń jìyà díẹ̀, òun tìkára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé, yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín ní agbára, yóò sì fi ìdí yín kalẹ̀. Òun ni ọ̀rọ̀ Bíbélì kà wá ti tàárọ̀, òun náà ni a kà yìí. Ẹ jẹ́ kí a máa lọ nínú ọ̀rọ̀ Ọ̀run Ṣí.
Ìwàásù èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa láàárọ̀, ẹ máa bá wa ká lọ. Èṣù jẹ́ ẹni àkàndá kan tí ó jẹ́ wípé bí ó bá ṣe àkíyèsí àyànmọ́ ògo ẹnìkan, yóò wá máa ṣe ìwádìí gbogbo ọ̀nà tí òun yóò gbà tí ògo àti àyànmọ́ yìí tí kò fi ní wá sí ìmúṣẹ, òun ni ó mọ ṣánkó rẹ̀ ní gbogbo ọ̀nà. Ní gbogbo àwọn ọ̀nà èyí tí ó sì ń sàn yìí, kò ṣeé ṣe fún un láti ṣe àṣeyọrí lórí nǹkan tó rawọ́lé, àfi tó bá jẹ́ pé ẹni tí ó ń ṣe ìwádìí ní orí rẹ̀ ó dáwọ́lé ẹ̀ṣẹ̀ àbí Ọlọ́run ti fi ẹni náà sílẹ̀ torí ẹ̀ṣẹ̀ tí ó ń dá. Ní ìgbà tí a bá rí ẹni tí ó ní ìran àbí àyànmọ́ gẹ́gẹ́ bí Jósẹ́fù, nígbà tí ó sì rí wípé Jósẹ́fù ní àyànmọ́ kan èyí tí ó ga gẹ́gẹ́ bí ìran rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí gbèrò nípa rẹ̀ nípasẹ̀ ìyàwó aya ọ̀gá rẹ̀ tá a pè ní Pọ́tífà láti dojú ìjà kọ. Àwọn arákùnrin rẹ̀, àwọn ni wọ́n kọ́kọ́ gbìmọ̀ láti ṣe kíni, láti pa á. Àmọ́ nígbà tí ó yá, torí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, wọ́n yí èrò ọkàn wọn padà láti tà á ní ẹrú sí oko ẹrú. Àwa náà wá rí wípé nígbà tí ó jàjàbọ́ kúrò ní ọwọ́ ikú ti àwọn ẹ̀gbọ́n rẹ̀, kété náà ni èṣù tún dẹ ìyàwó ọ̀gá rẹ̀ èyí tí a sọ yìí tí ó dẹ sí láti máa dán wò ní gbogbo ọ̀nà. Tí ó sì jẹ́ pé inú ilé kan náà ni wọ́n jọ ń gbé, tó sì jẹ́ pé Jósẹ́fù òun sì ni alákòóso gbogbo ohun tí ó wà ní inú ilé náà nígbà tí ọ̀gá rẹ̀ ò bá sí nílé mọ́. Tó fi wá jẹ́ pé gbogbo ibikíbi tí Jósẹ́fù bá dúró sí nínú ilé, tí ó bá kọjú sí, ibẹ̀ náà ni obìnrin náà á máa wà láti máa díjú sí i àti máa rẹ́rìn-ín músẹ́ músẹ́ sí i. Níwọ̀n ìgbà tó sì jẹ́ pé lóde òní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti sọ ògo wọn nù fún irú nǹkan báyìí, tó jẹ́ pé àwọn àdánwò tí ò ṣe é sá fún tó ń bá wa gbé. Tí èṣù sì gbé obìnrin kan tì wọ́n láti máa dán wọn wò títí títí tí wọn yóò fi jọ̀wọ́ gbogbo ara wọn fún iṣẹ́ obìnrin náà láti máa bá a lájọṣepọ̀. Ní èyí tó jẹ́ pé wọ́n sì ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ẹ sì máa wò ó, èṣù ẹni ọ̀tá ni kò ní lo obìnrin èyí tí ẹ ké ríra lójoojúmọ́ àbí èyí tó jìnnà sí ọ, èyí tó bá súnmọ́ gbágbágbá, òun náà ni yóò lò láti fi dojúkọ ọ́. Tí ó sọ pé àwọn tí ó súnmọ́ yìí náà ni yóò lò tí yóò fi rí pé gbogbo ìpinnu òun ó wá sí ìmúṣẹ, tó jẹ́ pé àyànmọ́ ti ẹni náà àti ògo náà kò ní wá sí ìmúṣẹ ní orí rẹ̀, òun náà ni yóò máa san. Gbogbo ibikíbi tí ìwọ náà bá wá wà, yálà lóbìnrin ni ọ́ ni ọkùnrin ń fún ọ ní wàhálà, ọkùnrin ni ọ́ ni obìnrin ń fún ọ ní wàhálà, mo gbà ọ́ níyànjú, ìwọ náà sá kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí Jósẹ́fù náà ṣe ṣe nígbà títí rẹ̀. Tó jẹ́ pé ní ẹ̀yìn eléyìí tí Jósẹ́fù ṣe gbogbo àwọn eléyìí tán, àyànmọ́ rẹ̀ máa wá sí ìmúṣẹ. A lè fi ìdí eléyìí múlẹ̀ láti jẹ́ kí o sá fún wọn nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 13, èyí tí ó kà báyìí wípé: Kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà á, ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àtiyọ yín pẹ̀lú nínú ìdánwò náà, kí ẹ̀yin kí ó bá lè gbà á, kí ẹ̀yin kí ó bá lè gbà á.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Kò sí ìdánwò kan èyí tí ó dojúkọ yín tí ẹ̀yin ò ṣe kíni, tí ẹ̀yin kì yóò lè borí rẹ̀. Òun ni Bíbélì èyí tí a kà tán yìí tí ó ń sọ fún wa. Kò sí bó ṣe máa jẹ́, kò sí ìdánwò náà, àdánwò náà ṣe le tó, tí a bá ti ń gbìyànjú láti sá fún, Ọlọ́run yóò mú wa borí rẹ̀. Ẹ jẹ́ á máa lọ nínú ọ̀rọ̀ Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè. Kí ni wọ́n tún ní fún wa? Bí ó bá wá jẹ́ arákùnrin kan ni èyí tó ń díjú sí ọ, àbí obìnrin kan ni tó tún díjú sí ọ ní gbogbo ibi tí o ti ń ṣiṣẹ́, àbí o fẹ́ràn láti máa lọ sí ìkànnì èyí tí wọ́n ti ń wo àwòrán sinimá ìbálòpọ̀ lóríṣiríṣi. Kò wá sí irú àdánwò náà èyí tí ó lè máa dojúkọ ọ́ tí kò sí ọ̀nà àbáyọ fún, tí Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ fún. Ìṣòro tí ìwọ kàn ní ni tí ó máa ṣe àwárí rẹ̀ ni bí o ṣe lè borí ìṣòro èyí tí ó ń dán wò náà àti ọ̀nà láti rí ọ̀nà àbáyọ sójútùú rẹ̀. Àwọn èèyàn kan wà láti lè yọ ọ́ kúrò nínú àwọn ìṣòro èyí tí ò ń dojúkọ fún àdánwò yìí. Ìwọ náà sì gbọ́dọ̀ ní ìpinnu láti yọra rẹ pátápátá kúrò nínú àdánwò náà, torí pé Ọlọ́run kò fẹ́. Nítorí pé ọ̀nà wà, ọ̀nà àbáyọ wà láti jàjàbọ́ kúrò lọ́wọ́ irú ipò báyìí. Bí o bá wá bára rẹ nínú ipò báyìí, má tijú rárá láti béèrè fún kí ni ọ̀nà àbáyọ. Má tijú rárá, torí pé gbogbo ọ̀nà àbáyọ òun ni a lè pèsè fún ọ fún irú ipò báyìí. Torí pé kìí ṣe ìfẹ́ Ọlọ́run fún ọ láti jẹ́ kí o ṣubú sínú ẹ̀ṣẹ̀. Gbogbo ọ̀nà ni ó sì yẹ kó wá láti kúrò ní gbogbo àdánwò yìí kí o lè dé ibi ògo rẹ, kí ó lè tẹ̀ ọ́ lọ́wọ́ àti àyànmọ́ rẹ. Pẹ̀lú ìrírí, mo lè sọ fún ọ wípé gbogbo ọ̀nà tó bá sán láti borí àdánwò èyí tí ó ń dojúkọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe máa súnmọ́ àyànmọ́ rẹ àti ibi tí ògo rẹ wà láti jẹ́ kó lè tẹ̀ ọ́ ní ọwọ́. Níbí ni a ti dá dúró lórí ètò Ọ̀run Ṣí fún ti tèní láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Fún àfikún ohun tí bàbá wa sọ, bàbá wa nínú Olúwa sọ ní àárọ̀ yìí. Àwọn mìíràn jẹ́ pé ohun ẹ báwo mo ṣe lè pe masturbation, tó jẹ́ pé àdánwò tí wọ́n lélẹ̀ tí èṣù ó ń gbà jẹ wọ́n níyà nípasẹ̀ àìrí. Àwọn ò ní fojú rí, àmọ́ èṣù ó dúró tì wọ́n, ó yá máa ṣe, á máa mú wá sí ìrántí yín láti máa lò pọ̀ pẹ̀lú obìnrin tí ó sì sí obìnrin ní ọ̀dọ̀ yín, tí ó sì yẹ kí ẹ bá obìnrin lò pọ̀. Àmọ́ bí ẹ bá ti ń ṣe lè, ẹ ti ń bá obìnrin àìrí, ẹ ti ń bá lò pọ̀, òun náà ní eléyìí tí èyí tó sì ń fa kíni, tí ó ń fa ògo àti àyànmọ́ yín padà sí ẹ̀yìn. Ìfẹ́ Ọlọ́run kọ́ fún yín, ìfẹ́ Ọlọ́run fún ayé yín kọ́ ni eléyìí láti máa bá ara yín ṣe láìrí ẹni àbáṣe, láìrí ẹnì kankan pẹ̀lú yín. Ó ṣẹlẹ̀ sí obìnrin tí wọ́n ń ki oríṣiríṣi nǹkan bọ ojú ara wọn láti máa bára wọn lò pọ̀. Ẹ̀ṣẹ̀ náà ni. Sí ọkùnrin náà, àwọn náà máa fọwọ́ ṣe tiwọn náà pẹ̀lú ọṣẹ ní ilé ìwẹ̀ àbí níbikíbi tí wọ́n bá wà. Ẹ̀ṣẹ̀ náà ni eléyìí. Ọ̀nà àbáyọ wà, àfi tí ẹ bá ké jáde lókù. Àwọn ẹ̀mí burúkú yìí wọ́n wà ní àyíká láì rí wọn. Kì í ṣe pé ẹni tó bá súnmọ́ wa nìkan. Pẹ̀lú ìrírí tí wọ́n fi ń sọ̀rọ̀ ni àwa fi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èwe ọjọ́ èní. Pẹ̀lú àwọn nǹkan tí èṣù gbà láti máa fi jẹ àwọn èèyàn níyà, òun náà ní eléyìí. Ọ̀nà àbáyọ wà fún tí ẹ bá lè gbàdúrà, tí ẹ sì ń ka Bíbélì yín lóòrèkóòrè. Ní gbogbo ìgbà tí èrò bá wá sí ọkàn yín, ẹ sọ wípé èṣù padà lẹ́yìn mi, kẹ́ sì lọ Bíbélì yín láti máa kà. Ọ̀nà àbáyọ tó ju eléyìí lọ kò sí, torí pé kí ni? Ẹ̀mí Ọlọ́run ti wọlé wá, ìmọ́lẹ̀ ti wọlé wá sí àárín yín. Kí wá ní kókó ọ̀rọ̀ tí wọ́n ní fún aláàárọ̀ ẹ̀ka tó máa lọ. Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè wá bi wá pé kí ni àdánwò náà èyí tí ó ń kànlẹ̀kùn ọkàn rẹ gbọ̀ngbọ̀ngbọ̀n? Ó yá lénìí, mú ọkàn rẹ lé kánkán, rí i dájú wípé Àdánwò yìí kò borí ọkàn rẹ mọ́ láti èní yìí lọ, kó gbé ìgbésẹ̀ ní orí rẹ̀. Ọlọ́run á bá wa ṣe, kò ní fún wa ṣe. Níbi ìní àti dúró, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ètò jẹ́ kí a rí ètò tèmi gbọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá èyí tẹ́ ń wò mí nílé lóko, káàkiri ẹ̀yìn odi àti igbó káàkiri gbogbo àgbáyé, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ìfẹ́ Ọlọ́run fún ayé wa, òun náà ni à ń gbéyẹ̀wò ní orí ìkànnì èyí tí a wà yìí, amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ àti ìfẹ́ Ọlọ́run fún ayé tèmi náà. Kì í ṣe fún ayé tiyín nìkan, fún ayé ti tèmi náà. Ìbéèrè tí à ń bi wá ilé tí ó bá tún dọ̀la, ẹ tún jẹ́ ká pàdé ní orí ètò yìí. Mo gbà á ládùúrà pé bí a ṣe ń lọ, Ẹ̀mí Mímọ́ yóò máa fi ohun gbogbo yé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nígbà tí a ń gba Jésù sókè. Jésù sọ wípé, bí mo ṣe ń lọ, èmi yóò rán Ẹ̀mí Mímọ́ sí yín tí yóò máa rántí ohun gbogbo èyí tí èmi ti kọ́ yín. Gbogbo ohun tí ẹ̀yin náà ti gbọ́ ní eré ètò Ọ̀run Ṣí ní iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún Ayé yín, Ẹ̀mí Mímọ́ yóò máa fi yé yín ní orúkọ Jésù. Àmín. Bye for now. I love you all. Thank you.